Sùn olùfẹ́, kó sì máa sinmi. Sùn sáyà olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súnre, súnre, súnre. A ó padà sílé, a ó lọ o, bó ti wù kílé ayé yìí ládùn tó, a ó padà sílé, a ó padà sílé, a ó lọ o, bó ti wù kílé ayé yìí ládùn tó, a ó padà sílé. Ẹ jẹ́ ká máa rántí báyé kì í ṣe tiwa o, bọ́run nílé wa. Tàbá ń joyin, tàbá ń jàdùn, ká má ṣe gbàgbé o. Pa Chief Julius Adégbòye Ọlọ́run tẹ́gbè, ó ti dágbére fáyé pé òdìgbò ṣe, ó dàrínà kó ó dojú àlá, ó dàrínà kó ó dojú àlá, ká tó ríra wa. A ó padà sílé, a ó lọ o, bó ti wù kílé ayé yìí ládùn tó, a ó padà sílé, a ó padà sílé, a ó lọ o, bó ti wù kílé ayé yìí ládùn tó, a ó padà sílé. Ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bàlàyà aṣọ, ìkọ̀lé òre máṣọṣe kan tàlàbòṣe, ìkọ̀lé òre máṣọṣe kan tàlàbà kókó, èyí ṣojú orí rora kọ́, ìṣìdálẹ̀ ibi tí a ní lọ́nà ikọ̀, ọmọ olùtàn ìjọ odò ìlú wọ̀mì, ọmọ àṣẹ òtú, ọmọ olùtọ̀ sọ bí abẹ́ òbúpara òdì rẹ̀, ọmọ òrùbúlóyè, ọmọ ajímojú aládé, ará Èkìtì kété o, ọmọ òrùbúlóyè, ọmọ ajímojú aládé, ará Èkìtì kété o, ọmọ arópupa yókò bí ọdídẹ, ọmọ àbọ̀gẹ̀dẹ̀ gbámúgbámú, ọmọ olúfẹ̀ kò fẹ́ràn ẹnu, ọmọ ará òfẹ̀ òjìtàn náà ṣí gangan, ọmọ ògùn orí ọgí kéjì òun pàgbà òlódè, ọmọ ògùn orí ọgí àwòrán, ọmọ ọ̀ṣọ́ dúdú, ọmọ ọ̀ṣọ́ pupa, ọmọ ọ̀ṣọ́ ròmùjẹ̀ ọ̀nà òlódè, ọmọ àmúlà pẹkọrọ òkú, ọmọ àmúlà mẹ́ta ló wá ṣẹ̀yẹ. Bó délé kó kílé, bó dọ̀nà kó kọ̀nà, bá mi kí pa Michael Adéọ̀sùn Ọlọ́run tẹ́gbè, bá mi kí pa Jacob Ọ̀ṣun Mákindé Ọlọ́run tẹ́gbè, báńkì Táíwò àti Kẹ́hìndé Ọlọ́run tẹ́gbè, bá mi kí Fọláyẹmí Ọlọ́run tẹ́gbè. Ẹ̀sùn sáyà olùgbàlà sùnre o. Àti gbé bàbá rélé, àti gbé bàbá rélé, àti gbé àgbé bàbá rélé. Pa Chief Julius Adégbòyè Ọlọ́run tẹ́gbè, ẹbí ará ọ̀rẹ́ wọ́n ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọmọ Làbákẹ́ Adéùgà ó ṣe lédè lẹ́yìn rẹ̀ bàbá. Mobọ́lájí Àmẹ́mẹ́ ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọlátúndé Adégbòyè ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Iyìọlá Ògúnládé ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Súnré o bàbá. Àti gbé bàbá rélé, àti Fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tí gbé bàbá lọ sọ́run rere. Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tí gbé bàbá lọ sọ́run rere. A ó padà sílé